Lọ́dún 1999 ní arábìnrin Olùrẹ̀mí aya Tinubu di obìnrin àkọ́kọ́ nípìnlẹ̀ Èkó nígbà tí ọkọ rẹ̀, Olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó gba agbára ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 1999 nígbà náà. Ipò obìnrin àkọ́kọ́, First Lady, nípínlẹ̀ Èkó ní arábìnrin Tinubu wà títí di ọdún 2007 tí ọkọ rẹ̀ kúrò lórí àga gómìnà ìpínlẹ̀ Èkó, tó túmọ̀ sí wípé ọdún 8 ni arábìnrin Rẹ̀mí Tinubu ló fi wà ní ipò First Lady ìpínlẹ̀ Èkó nígbà náà. Lẹ́yìn ọdún 4 tí arábìnrin Rẹ̀mí tó kúrò ní ipò obìnrin àkọ́kọ́, First Lady ìpínlẹ̀ Èkó, ó fìfẹ́ hàn láti lọ sójú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos Central, nílé ìgbìmọ̀ asòfin àgbà ní ìlú Àbújá, ìyẹn Senate. Ó rí tíkẹ́ẹ̀tì gbà, ó sì di olùdíje lẹ́gbẹ́ òṣèlú ACN nígbà náà lọ́dún 2011. Olúrẹ̀mí Tinubu ó jáwé olúborí nínú ìbò nígbà náà lọ́dún 2011. Ó bá di aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Èkó, Lagos Central, nílé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn tó lo sáà ọdún 4 àkọ́kọ́ tán, ó bá tún gbé àpótí sáà kejì, ó sì dupò, ó sì wọlé lọ́dún 2015. Nígbà tí sáà ẹlẹ́ẹ̀kejì tó tẹnubodò ní ọdún 2015, arábìnrin Rẹ̀mí Tinubu ó tún gbé àpótí fún sáà ẹlẹ́ẹ̀kẹta lọ́dún 2019, ó sì tún wọlé o gẹ́gẹ́ bí aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos Central, ní ilé ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá lórílẹ̀‐èdè Nàìjíríà. Léyìí tó túmọ̀ sí wípé arábìnrin Rẹ̀mí Tinubu ni obìnrin àkọ́kọ́ tí yóò lo ọdún 12 nílé asòfin àgbà nínú ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà. Ilé asòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà ní Rẹ̀mí Tinubu wà tí ọkọ rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó fi jáde dupò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́gbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò àpapọ̀ ọdún 2023. Gbogbo ọgbọ́n, ìmọ̀, agbára àti ọlá tí Rẹ̀mí Tinubu ní ló lò láti fi ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣáájú àti lásìkò ètò ìdìbò láti rí i dájú wípé ọkọ rẹ̀ ó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023 láti yan ààrẹ tuntun fórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ̀dá máa ń gbìyànjú ni, ọba Èdùmàrè ló máa ń fi ìbùkún sí ìgbìyànjú ẹ̀dá. Elédùmarè ó fi ìbùkún sí ìgbìyànjú àti àtìlẹ́yìn tí aya Tinubu tó ṣe nígbà náà láti rí i pé ọkọ rẹ̀ ó jáwé olúborí nínú ìbò ààrẹ tó wáyé nínú oṣù kejì ọdún 2023, tí ọkọ rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó sì di ààrẹ tí ìlú dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023. Sẹ́nitọ́ Rẹ̀mí Tinubu ó fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn nígbà tí àjọ olómìnira elétò ìdìbò INEC lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kéde ọkọ rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tìlú dìbò yàn láti di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tuntun fún sáà ọdún 4 míì lọ́dún 2023. Pẹ̀lú bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sì máa gba agbára ìṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, Ó túmọ̀ sí wípé Sẹ́nitọ́ Olúrẹ̀mí aya Tinubu yóò di First Lady, ìyẹn obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn ọdún 16 tó ti kúrò ní ipò obìnrin àkọ́kọ́, First Lady, ní ìpínlẹ̀ Èkó ní ọdún 2007.